Ojú wa tó lé, ojú wa tó kó.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí akú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Ẹ kúkú ní bínú sí wa bí gbogbo kìnní yìí ṣe ń rí, ẹ má bínú, yóò ṣe padà dá ẹja mọ̀ mánéjì ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ọdẹ ọdún bí bó lójú ọjọ́ ṣe rí, lágbára Ọlọ́run ọ̀dẹ gbogbo wa yóò mọ̀ dùn. Ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń wọlé, tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, ẹ mọ̀ rí n tá a fi ṣe àkòrí ètò ọ̀rọ̀ tó ń lọ, latest update ní o. Mo fẹ́ ká sáré sọ̀rọ̀ lé àwọn ọ̀rọ̀ yẹn lórí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, níbi táwọn ọlọ́dẹ ti dìde, wọ́n gbìnàyà, wọ́n ní agbára àtijọ́ mọ̀ ń bẹ, torí ẹ̀yin tẹ́ ẹ ní Yorùbá ò lágbára mọ́, ní ẹ̀ mọ̀ ń bẹ, ṣùgbọ́n kéèyàn kan tó rórí jìnnà kan ni yóò mọ̀ pẹ́. Itú wa làwọn ọlọ́dẹ pa, àwọn ọlọ́dẹ ni o, wọ́n pitú kan tó lágbára. Wọ́n láwọn ajínigbé, àwọn kidnapper, wọ́n ń disturb àwọn. Kódà wọ́n ní lọ́sẹ̀ tó kọjá yìí, wọ́n sì ṣe àwọn operation kan tí wọ́n jí àwọn èèyàn gbé. Báwọn ògbójú ọdẹ tó wà ń lù ú bí wọ́n ṣe pa kí tí wọ́n ra nìyẹn pé no, òpin gbọ́dọ̀ débélé yìí, eléyìí ò ní máa tẹ̀síwájú mọ́ nínú ìlú wa. Ẹ wàá mọ tí wọ́n ṣe, àrá náà bẹ̀ lọ́wọ́ ẹ̀ o. Àbí ìgbà tí mo gbọ́rú ẹ̀, wọ́n bẹ àrá lọ́wọ́ ẹ̀. Ẹ wá wo bí àrá ṣe roast àwọn Fúlàní ajínigbé. Mo ní fọ́nrán yẹn ń bí, máa fi hàn wá bí mo bá ṣe lè fi hàn wá, ẹ gbà bẹ́ẹ̀, torí rules and regulation àwọn social media platforms tá à ń lò yìí, ó lójú àwọn nǹkan tẹ́ lè fi hàn lọ, á ṣáà ṣe díẹ̀díẹ̀ tẹ́ get information wa. Ẹ gbogbo ẹ̀yin ọ̀bẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ Trinity náà, Trinity guy. Ọ̀rọ̀ méjì tí mo gbé wálé ní nìyẹn o, tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Trinity guy, adẹ́rìn pòṣónú, aláyé tó máa ń ṣe prank yẹn, tó di wípé bí eré bí àwàdà, ọ̀rọ̀ yẹn dẹ̀ ń di nǹkan mi. Oríṣiríṣi àwọn èèyàn náà ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n èmi wòye, mo wo nǹkan kan, mo wo nǹkan kan lórí ọ̀rọ̀ Trinity. Ṣe rí, ẹ má jẹ́ àtànra wa o. Tó ẹ pé Trinity mọ efficacy bí nǹkan tó ń ṣe yẹn bó ṣe lágbára tó ni, Ọlọ́run gbọ́, kò ní dáwọ́lé. I know kò ní dáwọ́lé, ṣùgbọ́n nǹkan téèyàn ò bá mọ̀ ó ṣàgbà èèyàn. Ẹ bá wa foríjì Trinity, àfi tá a bá ń tanra wa lókù. Ọlọ́gbẹ́ni yẹn tó máa jẹ ló ń wá kiri. Ṣùgbọ́n ẹ get mi ò sọ pé nǹkan tó ṣe dáa o, ẹ má sì mí gbọ́ o. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà. Òun gán dẹ̀ ti ó ti kọ́ ẹ̀kọ́, ó ti kọ́ ẹ̀kọ́, ó ti lẹ́nu lẹ́sìn ẹ̀. Ẹ já forgive ẹ̀. Ìjọba, ẹ forgive Trinity guy. Gbogbo abiyamọ ayé, ẹ bá wa ké sí Alhaji Hamzat Oríyọmí kí wọ́n bá wa gbẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kí wọ́n intervene sórí ọ̀rọ̀ yìí, kí wọ́n farakùnrin yìí lẹ̀. A mọ̀, gbogbo ayé ló mọ̀ pé n tó ṣe òun gan fúnra ẹ̀ mọ̀ pé n tó ń ṣe kò ṣe kí ni, òun jẹ̀bi. Ó dẹ̀ ti bẹ̀bẹ̀. Wọ́n dẹ̀ ní tí èèyàn bá ti tẹ́lẹ̀bí bá ti mọ ẹ̀bi ẹ̀ lẹ́bi, kò ní ṣe kí ni, kò ní pẹ́ lórí ìkún. Ó ti mẹ̀bi ẹ̀ lẹ́bi, ó ti mọ̀ pé n tó ń ṣe ò dáa. Ẹ já forgive ẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ ayé tẹ̀ ń bẹ lórí ètò, ẹ máa bá mi pín ètò yìí o. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlùú Ìlọrin, àbí mo ti ní nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara, ìlú yẹn wọ́n ń pè ní Òró Àgọ́ nípínlẹ̀ Kwara. Ibẹ̀ nìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Kí wá nìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ mẹ́? Wọ́n láwọn ajínigbé wọ́n ń yọ wọ́n lẹ́nu seriously nínú ìlú yẹn. Wọ́n ní 2 weeks ago, àwọn ajínigbé yẹn pé àwọn ibi tí wọ́n ti ń operate, wọ́n operate ní Ìwó, Òró Àgọ́ yẹn, wọ́n operate mọ́ Èkìtì, mọ́ Ọ̀ṣun, mọ́ ìpínlẹ̀ Kwara. Wọ́n láwọn ibi tí wọ́n ti ń operate nìyẹn. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń operate, àìmọye àwọn èèyàn tí wọ́n ti jí gbé, àìmọye àwọn èèyàn tí wọ́n ti pa, Àìmọye àwọn èèyàn tí wọ́n ti dẹ́mi wọn légbodò. Àwọn ọlọ́dẹ, àwọn àgbààgbà ìlú wọn náà wá wò ó pé ṣé bá ṣe wá fọwọ́ lẹ́rán rèé tí wọ́n mọ̀ pa àwọn èèyàn wa lójú ara wa? Ṣé bá ṣe máa fọwọ́ lẹ́rán rèé táwọn Fúlàní ó mọ̀ gbowó ransom lọ́wọ́ wa, tó yẹ pé lẹ́yìn ìgbà tó bá tún gba ransom gan tán kọ́, wọ́n á tún padà pa àwọn tí wọ́n gba ransom lórí wọn? Náà bá dàbí ọgbọ́n wípé ọmọ tó bá gbọ́gbọ́n àti kú lẹ́ẹ̀rùn, òbí rẹ̀ ló gbọ́n láti lọ sí sípadò, láti lọ sí sétí omi. Ẹbí ó ní nǹkan bàbá wa ń lò láyé àtijọ́. Báwọn àgbààgbà ṣe foríkorí nìyẹn o. Ẹ wàá mọ tí wọ́n ṣe, wọ́n wá bẹ àrá, wọ́n bẹ àrá lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ ń dẹ̀ ń sọ pé kò ságbára ńlẹ̀ Yorùbá mọ́, àságbára sì wà. Àwọn ògbójú ọlọ́dẹ kan ń bẹ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lè rí wọn. Ṣẹ́ rí tẹ́ bá ráwọn tó lágbára ń tòótọ́, tí ìṣe àwọn alágbára onírọ̀ orí social media ń ṣètọ́kàn wọn àǹtọ́ fẹ́ jẹ. Tẹ́ bá ráwọn tó lágbára ń tòótọ́, ẹ̀ lè rí wọn lórí social media. No, ibi tẹ́ ẹ̀ ti rí wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn inú igbó ni wọ́n ń gbé. Àwọn tí wọ́n jẹ́ ògbójú ọdẹ nípínlẹ̀ Kwara yìí, Àgọ́ Òró, ìlú yẹn wà ní Ìfẹ́lódún local government. Ìfẹ́lódún local government nípínlẹ̀ Kwara ní ìlú yẹn wà. Àgọ́ Òró ni wọ́n ń pè bẹ̀. Àwọn ni wọ́n ṣe tó làmìlaka. Wọ́n jẹ́ kí wọ́n kàn fún glimpse, wọ́n kàn jẹ́ káwọn èèyàn sì tún mọ̀ wípé ah, ilẹ̀ Yorùbá, agbára táwọn bàbá wa ń lò láyé ijọ́ ń sì wà o, kò tán o, agbára ń bẹ ń bẹ o. Bí wọ́n ṣe gbégbèsè nìyẹn. Àwọn ògbójú ọdẹ, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé? Àwọn ajínigbé yẹn, inú igbó tí wọ́n máa ń bẹ, àwọn bàbá yẹn ló máa ń ṣe nǹkan wọn o, kò yí àwa, ṣùgbọ́n àwa mọ̀ wípé Yorùbá lágbára. Bí wọ́n ṣe gbé àrá dìde nìyẹn. Lòjò bá sú rẹ́rẹ́rẹ́rẹ́, làrá bá jà wọnú igbó, inú igbó tí wọ́n fi ṣe bùbá, tí wọ́n ń gbé àwọn èèyàn wọ̀, tí wọ́n wà, ibẹ̀ làrá ti lọ bá wọn bẹ̀. Ṣé rí, tẹ́ ẹ bá rí ibẹ̀ yẹn, ah, ẹ̀rù Ọlọ́run bà yín. Má kàn fi díẹ̀ ṣe rí fídíò yẹn torí òfin YouTube àti Facebook, ẹ̀dà nǹkan platform yìí tá à ń lò náà nìyẹn. Ẹ rí i pé mo mọ̀ọ́mọ̀ fi picture àwọn bàbá ọlọ́dẹ yẹn, àwọn ọlọ́dẹ yẹn òun ni mo gbé sókè yẹn. Fídíò yẹn lọ́ra wà nísàlẹ̀ tẹ́ ọ̀rá ń wò díẹ̀díẹ̀ yẹn. Àwọn èèyàn yẹn ò ṣeé sọ, àwọn mẹ́ta ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta dì mọ́ra wọn ká. Ẹ mọ̀ bí ìgbà tó bá sun ẹran ògúnfe tán, gbogbo wọn wá ká mọ́ra wọn báyìí. Wọ́n ẹ̀rù bà mí pé ìyẹn ni wípé ibo wà nírú àwọn bàbá yìí wà látijọ́ yìí tí wọn ò ti dìde ta, kí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn èèyàn wa níjà.
Àwọn olórí burúkú, àwọn kidnappers.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo àwọn bàbá tó lágbára yìí, torí ẹ̀ máa wo àwọn ẹlòmíì lọ́wọ́ ń sọ̀rọ̀ ké nkẹ́tí kankan máa ń Yorùbá, Yorùbá ò ní nǹkan kan mọ́. Ta ló sọ bẹ́ẹ̀ fún ọ
Àwọn mẹ́ta tí ara
pé kò sí nǹkan kan mọ́ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí Facebook àti lórí YouTube, ẹ máa bá mi pín ètò yìí kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ máa bá mi share ẹ̀ kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan péré, ẹ bá wa jù sí wọn kó dọ́dọ̀ àwọn. Bó bá jẹ́ èèyàn kan péré ni, bó jórí Facebook ni, bó jórí YouTube ni, ẹ bá wa jù sí wọn. Gbogbo àwọn group àwọn ọmọ Yorùbá, ẹ bá wa jù síbẹ̀. Eléyìí tún jẹ́ ká máa nírètí wípé kò tán fún Yorùbá o. Àwọn bàbá kan wà tó jẹ́ pé àwọn ò ń gbà àárín èèyàn wọn, àwọn ò ń sunú ilé o. Ẹlòmíì ti fojú, ó ti dúró sáàrin èèyàn báyìí, ọjọ́ ti pẹ́. Òró Àgọ́ ni nípínlẹ̀ Kwara, ìlú yẹn wà ní Ìfẹ́lódún local government, ibẹ̀ lòró Àgọ́ yẹn wà. Wọ́n láwọn ajínigbé yẹn, wọ́n ti ń sọsẹ́ tipẹ́. Wọ́n á jí àwọn èèyàn gbé, wọ́n á pa àwọn ẹlòmíì, wọ́n á gba ransom tán lọ́wọ́ ẹlòmíì, wọ́n á tún pa á. Báwọn bàbá yẹn ṣe ok, bọ́rọ̀ bá ń rí báyìí, ó ní báwọn bàbá wa ṣe ń ṣe láyé ìjọ́un náà bá padà sí bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí wọ́n ti ń ṣe. Ẹ wá wò wọ́n, ó dùn mí, mi lè fi kíní yẹn hàn. Bí bẹ́ẹ̀ kọ́, YouTube lè bring down channel wa, Facebook gan ò ní ẹ get a ní rí wò. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ọ̀rá rí kékeré yẹn, ẹ sáà rà máa wò bẹ́ẹ̀ yẹn, káwọ́ra ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn tó wá jẹ́ ẹgbẹ́ ọmọ onílùú, àwọn náà wá sọ̀rọ̀, àwọn náà jẹ́ kí gbogbo ayé mọ ohun tó ṣẹlẹ̀.
Wípé kí ìṣẹ̀lẹ̀ yẹn tó ṣẹlẹ̀, kó tó di pé wọ́n gbé ìgbésẹ̀ yẹn, wọ́n fi tó àwọn àgbààgbà ìlú létí pé ọ̀rọ̀ àwọn pípù yìí, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ o.
Adigunjẹran àwọn ẹgbẹ́ ọmọ tí gómìnà Kwara àwa la ṣiṣẹ́ yìí sára mọ́ àwọn olórí kidnappers tí wọ́n gbé Ọlọ́run wá bá wa ṣe.
Ìgbésẹ̀ tá a sì fẹ́ gbé báyìí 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 láàbẹ̀. Àwọn àgbààgbà ìlú náà bá sọ pé òkè, ẹ tẹ̀ wájú, àṣà ni máa wò wọ́n ká máa pa àwọn èèyàn wa ń pakúpa lórí kíni, lórí ilẹ̀ wa. Ẹ tẹ̀síwájú.
Àrá pa wọ́n Ní alẹ́ àná mọ́jú èní, àwọn mẹ́ta tí àrá jólé wọn ni pẹ̀lú àwọn fúnra wọn làrá pa kalẹ̀.
Bọ́n ṣe tẹ̀síwájú nìyẹn. Nígbà tí wọ́n tẹ̀síwájú ńkọ́, àrá sán, àrá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Kí Ọlọ́run jẹ́ kí kíní máa tẹ̀síwájú sí pẹ̀lú àwọn olórí burúkú tó wà nínú oko wọn.
Kí leléyìí ń sọ fáwọn ọmọ Yorùbá wípé agbára tọ́lọ́run gbélé Yorùbá lọ́wọ́ ó sì wà ńbẹ̀.
Iṣẹ́ rẹ̀ yóò máa tẹ̀síwájú o. Ògún mọ̀ bá mú ẹlẹ́yọ kọ̀ọ̀kan ọ̀pọ̀ wọn.
Ó kàn jẹ́ pé àwọn fèèkì, àwọn onírọ́ tí wọn ò ní nǹkan kan tó jẹ́ pé tí wọ́n jẹ òun ni wọ́n ń wá kiri, àwọn ló kàn pọ̀ jù ni.
Ọlọ́run gbé wa lékè wọn. Àwọn náà làwọn wò lójú kíní báyìí.
Àwọn tó jẹ́ original wà o. Ẹ jọ̀ọ́, wọ́n ń flag mi, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ máa bá mi like ètò yìí, mo fọlọ́run bẹ̀ yín. Ẹ máa love, ẹ máa like. Èyí tẹ́ wà lórí Facebook, even lórí YouTube náà, ẹ lè love, ẹ lè like, ẹ lè love, ẹ lè like. Ẹ máa bá mi like, ẹ máa bá mi love. Èmi ò mọ tí ń bí wọn nú o. Àwọn ọmọ Yorùbá ti jí. Ṣé torí pé àwọn ọmọ Yorùbá ti jí ló ń bí yín nú? Ẹ kò sì sí bó ṣe lè bí yín tó àá ṣètò wa tá a fẹ́ ṣe lónìí. Torí ẹ máa bá mi pín, ẹ máa bá mi jù kó máa dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ibi tọ́rọ̀ dé dúró kò ṣeé dúró wò mọ́. Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ti ń di báyìí, tọ́rọ̀ ń di báyìí, ọ̀rọ̀ tí ìdójú ẹ̀ lẹ́ẹ̀rẹ́ àwọn alágbára kan máa dìde. Ṣẹ́rí tìpínlẹ̀ Kwara tó ṣẹlẹ̀ yìí, tògbó àárọ̀ òró àgọ́ tó ṣẹlẹ̀ yìí, ó tún fún mi nírètí wípé kò tán fúnra Yorùbá. Ó tún ru ọkàn mi sókè wípé ókè, Ọlọ́run sì jogún nǹkan kan fúnra Yorùbá. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ pé àwọn bàbá yìí ó ti wá pẹ́ jù kan tó tèkì ọ, ó yẹ kán ti dìde. Gbogbo àwọn ìlú tí wọ́n ti ń dá lóró látijọ́ yìí, ó yẹ kán ti dìde kí wọ́n ti lọ gbè wọ́n níjà. Èmi wá sọ, mo ní ìgbà wo la dá sọ táàrà sọ wọ̀? Ìgbà wo la dá sọ táàrà sọ wọ̀? Ọlọ́run dẹ̀ ti sọ pé àkókò tó nìyẹn. Eléyìí wá jẹ́ wípé wake up call ni fún àwọn ìlú tó kù náà, because ìgbà tẹ́ bá lẹ̀ wà lù yín, táwọn kan dẹ̀ wá tí wọ́n dẹ̀ invade yín, tí wọ́n dẹ̀ pa yín, tẹ́ ẹ̀ take any decision, tẹ́ ẹ̀ gbégbèsè. Torí ọ̀rọ̀ Yorùbá Nation tó táriwo ń lọ, táriwo ń lọ, táriwo ń lọ, kí ló fà á? Ṣebí torí pé wọ́n ń pa àwọn èèyàn, ń pa àwọn èèyàn, àwọn nǹkan náà lọ́nà Sunday Igboho dìde àtàwọn míì wípé àní máa wòran kán máa pa àwọn èèyàn wa, kán máa jí wọn gbé, kán máa gba ransom, kan tó máa pa wọn, kán máa bá àwọn èèyàn wa sùn. No, a gbọ́dọ̀ fòpin sí i. Ṣùgbọ́n nílùú Òró Àgọ́, àwọn ògbójú ọlọ́dẹ, àwọn akọni, àwọn akíkanjú ọmọ Yorùbá, wọ́n dìde. Wọ́n ní wọ́n fi oko mi sọ̀nà, ọjọ́ kan là ń ṣe kíni, ọjọ́ kan là ń kọ́. Àwọn kọ̀yà lọ́dọ̀ tàwọn, àwọn ò ní gbarú ẹ̀, àwọn ò gbarú ẹ̀ mọ́. Ìyẹn ọ̀rọ̀ àkọ́kọ́ tí mo fẹ́ sọ nìyẹn. Ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi pín, bó jẹ́ Facebook lẹ́wà, bó jẹ́ YouTube lẹ́wà, bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan péré, ẹ share ẹ̀ kó dọ́dọ̀ àwọn náà. Ó wúlò pàápàá jùlọ fún gbogbo ọmọ Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀rọ̀ Trinity guy, ọ̀rọ̀ Trinity guy. Ẹ jẹ́ kí ìjọba ó bójú wo, kán bójú àánú wo Trinity guy. Ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ètò yìí láìpẹ́ yìí, mo pèdè kan. Tó bá jẹ́ pé Trinity ó mọ, kí ni mo fẹ́ pè é, ó mọ efficacy, ó mọ bí nǹkan tó ń ṣe bó ṣe wúwo tó ni, kò mọ̀ ní dáwọ́ lé. Èèyàn kan dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní ẹ̀ akàn ẹ̀ òótọ́ ni o, àdá a sọ pé Trinity ò jẹ̀bi o, ó jẹ̀bi, ṣùgbọ́n wọ́n ní bẹ́ẹ̀ bá ti mẹ̀bi ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ó ti bẹ̀bẹ̀, ó ti bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ bá a dáríjì Trinity. Èmi kàn tiẹ̀ ti wò pé lánàá òde yìí, wọ́n kàn tiẹ̀ gba béèlì ẹ̀ kí wọ́n fi lẹ̀. Wọ́n tún wá nìkan tó dá padà. Ó tún di oṣù tó ń bọ̀ báyìí, August, 3rd of August òní wọ́n ní wọ́n á tún continue ìgbẹ́jọ́. Ẹ jọ̀ọ́, Alhaji Hamzat Oríyọmí, ẹ bá wa dá sọ̀rọ̀ Trinity. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fojú àánú wò. Gbogbo ẹ̀yin abiyamọ yín, gbogbo ẹ̀yin alágbára, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀. Tòótọ́ ló jẹ̀bi, ẹ òun gán agree ó ń jẹ̀bi, ṣùgbọ́n ẹ bá bójú àánú wò. Ntí arákùnrin máa jẹ ló ń wá kiri.
Ọlọ́run gbọ́, ní tó máa jẹ ló ń wá kiri. Mo mọ̀ pé òun gan ṣe tán, ó jó lọ́wọ́, kò mọ tí ó ṣe, kò mọ tó máa ṣe. Ṣùgbọ́n mo fọlọ́run bẹ gbogbo wa pátápátá, gbogbo èèyàn alágbára, Alhaji Hamzat Oríyọmí, ẹ mo mọ̀ pé ẹ ní connection pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, kí wọ́n bojú àánú, kí wọ́n bowó Trinity. Mo mọ̀ pé eléyìí tí ó ti jẹ́ ẹ̀kọ́ fọ́pọ̀lọpọ̀ àwọn tí wọn ò mọ̀. Ṣé ẹni tá a bá ní ká sọ̀rọ̀ yìí lọ síwájú, ká sọ lọ sẹ́yìn, irú òfin tí wọ́n wá sọ pé wà ń ta yìí, pé wà ń ta yìí, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Torí mo wo program yẹn kan tẹ́nìkan ń sọ̀rọ̀, ó wá sọ ń tòótọ́, ó ní tá a bá ní ká sọ ń tòótọ́, Trinity jẹ̀bi, ó ní ìjọba náà jẹ̀bi. Ó nítorí tí wọ́n bá ṣòfin, ó ní ó wá lọ ìlú òkèèrè, ó fi ṣàpẹẹrẹ, ó ní bí èèyàn bá wà ní bóyá bí Amẹ́ríkà bí UK, bó o bá fẹ́ lọ ra nǹkan ní bóyá supermarket, ká sọ pé bóyá o fẹ́ lọ ra ògógóró, ẹja ló bẹ́yẹn, wọ́n wá wù ẹ́ pé ah, ẹni tá à ń wò yìí, ẹni tá à ń wò yìí, àwọn òṣù ọ̀ pé bóyá ó ti pé ọmọ ọdún 18. Ó ní the first thing tó máa kọ́ ṣe kíni pé wọ́n béèrè ID card yẹ. Tí ò bá ti rí ID card fílẹ̀, n tó wá ra wọn ní ṣe kíni, wọn níta fún. Wípé ńgbà tíjọba ṣerú òfin, ó yẹ kí wọ́n máa ṣe awareness káwọn èèyàn mọ̀ wípé òfin báyìí wà nílẹ̀ o. Àìmọye àwọn òbí tí wọ́n abuse àwọn ọmọ wọn. Òbí mi ànàmọ́ bí ẹni fẹ́ kú. Òbí mi, àní mo sì rí kan recently, mo rí kan recently, mo wà nínú mọ́tò, mo dẹ̀ ń lọ, mo dẹ̀ rí ìyá yẹn, ó dẹ̀ mú orógùn, orógùn tí wọ́n fi máa ń ṣe kíni, tí wọ́n fi ń ro àmàlà, fi ro ẹ̀bà. Ọmọ yẹn dàgbà ju àrírú ẹ̀ mọ́, ọmọ yẹn ò lè ju 2 years lọ. Ọmọ yẹn wá ń ṣeré, omi tí wọ́n pọ́n lẹ̀, ọmọ yẹn ṣe kíni, ó lọ bí omi yẹn, ẹmọ ọmọ kékeré náà ń fomi yẹn ṣeré, kí ló kàn tiẹ̀, eré tiẹ̀ ló ń ṣe. Gbàrà tí yẹn máa mú orógùn yẹn báyìí, ó ń ro àmàlà lọ́wọ́ ni o, ó dẹ̀ ń da orógùn bu ọmọ yẹn. I was like, ṣé obìnrin yìí, ṣé ọpọlọ rẹ̀ ò pé dáadáa ni àbí kí ló fà á? Ṣé ọmọ kékeré tí ò dá nǹkan kan mọ̀, ṣé kì í yẹ yìí kò ní ṣe abuse? Ìjọba gbọ́dọ̀ create awareness fún gbogbo aráàlú. Ó fi ṣe báyìí ń bẹ́ o pé wàá lọ bí ọmọ kò túmọ̀ sí pé o lè fìyà jẹ ọmọ, ó kàn lè nàmọ́ nàkúnà o. Àìmọye àwọn òbí, àìmọye àwọn ìyá, àìmọye àwọn bàbá tí wọ́n ń ṣe ọmọ tí wọ́n bí, tí wọ́n ń ṣe níṣekúṣe, tí wọ́n ń ṣe ọmọ wọn níṣe, wọ́n á níṣe bẹ́ẹ̀ mi mo bí ọmọ mi ni, mo lè ṣe tó bá wù fún mi, láì dẹ̀ mọ̀ páwọn ò lè ṣe tó bá wù fúnrú ọmọ táwọn bá bí. Ó lófin tó dé, o ò gbọ́dọ̀ abuse ọmọ ẹ̀. Now, nǹkan tó ṣẹlẹ̀ sí Trinity ń sìn, lọ́dọ̀ tèmi, èmi gbà pé kò mọ̀ ni, torí tó bá mọ̀ pé irú òfin yẹn exist, yóò wá nígbà tí èsè pé orí èèyàn ò pé, yóò wá tó wá gbé sórí social media. Ẹ wàá mọ̀ tó tún wá burú jù bẹ́ẹ̀ o. Ṣé wo ìyá ọmọ yẹn àti bàbá ẹ̀, according to story tá a gbọ́, wọ́n ní Trinity take permission lọ́wọ́ wọn. Bàbá ọmọ yẹn ló wà lẹ́gbẹ̀ẹ́ Trinity. Kódà there was a skit kan tán ló ṣe tán ní ó feature bàbá yẹn bẹ́ẹ̀. Kí ló fà á? They don't know anything about ọ̀rọ̀ òfin yẹn ni. Àwọn rò pé normal thing, ẹ get. Àtìyá àtọmọ gbogbo wọn ni wọ́n jọ gbá sí kólóńsìn lágòdì Ìbàdàn. Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn ńláńlá, afọlọ́ǹbẹ̀yìn, afọlọ́ǹbẹ̀yìn, orúkọ Ọlọ́run la fi bẹ̀yìn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sọ̀rọ̀ Trinity, ẹ bá wa bẹ̀ àwọn ìjọba, gbogbo àwọn tó wà ní ìcháàjì ọ̀rọ̀ yẹn, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n. Òun gan ti bẹ̀bẹ̀, òun náà ti rí aláìsí àṣìṣe ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo abiyamọ ayé, ẹ jẹ́ á dìde, ẹ jọ̀ọ́, kíjọba ó jọ̀ọ́, kíjọba ó jọ̀ọ́. Alàgbà Alhaji Oríyọmí Hamzat, ẹ bá wa dá sí, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin alẹ́nulọ́rọ̀ nílùú, ẹ bá wa dá sí, kí wọ́n foríjì Trinity, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun. Ètò mi alẹ́ yìí kì í ṣètò tó máa pẹ́, kì í ṣètò tó máa pẹ́. Kókó ọ̀rọ̀ méjì tí mo mú wá nìyẹn. Tìpínlẹ̀ Kwara, àwọn ọlọ́dẹ tí wọ́n gbìnàyà, wọ́n rán àrá, wọ́n ní àrá ó yá, ṣiṣẹ́ ọwọ́ ẹ. Àrá bá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, àwọn ajínigbé wọ́n jóná gúdúgúdú. Ọlọ́ngbọ́ tẹ́ bá Ó dùn mí tí kinní yìí ò ṣe é fi, kò ṣe é really show serious. Ṣé pé nǹkan tí mo lè fi hàn wá dáadáa ni tá a bá tí n bá dán wò, ó possible kan block page mi, kan block channel.
Iṣẹ́ káàkiri.
Wọ́n gan báyìí ni wọ́n wá sọ ọ́ báyìí gàgàgàgà. Ah, ẹ̀rù Ọlọ́run bà mí.
Gómìnà Kwara.
Irú agbára ńlá báyìí ó sì wà ńlẹ̀ Yorùbá. Àwọn ìlú kan sì wà tán sì gbé kinní yìí dání báyìí. Ìyà wa ń jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n wá ń pa àwọn ọmọ Yorùbá ń pakúpa. Ẹ wàá mọ tó wá fọ́nì, kì í ṣèlú yẹn nìkan ló wà o. Àìmọye àwọn tí irú agbára yẹn sì wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n táwọn ra bẹlẹ́ngọ́, táwọn ra dákẹ́ ń wòran. Ẹ mọ̀ bá mi, ẹ mọ̀ bá mi like, ẹ mọ̀ bá mi like, ẹ mọ̀ bá mi like, kí wọ́n flag mi down.
Àwa la ṣiṣẹ́ yìí.
Àìmọye irú wọn. Eléyìí tó ṣẹlẹ̀, ìpínlẹ̀ Kwara ló ti ṣẹlẹ̀, Òró Àgọ́ ibẹ̀ ló ti ṣẹlẹ̀. Ẹ wá mọye ìlú tó jẹ́ ìlú Yorùbá tó wà káàkiri tó yẹ pé Ọlọ́run jogún kínní náà fún wa. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ mi máa rò pé Yorùbá wo pé tó yẹ pé wọ́n ní nǹkan náà ní látijọ́ yìí, wọ́n á ti dìde. Ṣùgbọ́n èyí tó wá ṣẹlẹ̀ lógo Òró Àgọ́ yìí, ṣé kò fi hàn wá pé nǹkan bẹ̀?
Ọwọ́ wa máa tó wọn.
Torí ẹ̀, Ọlọ́run kẹ́ Yorùbá, ìran Yorùbá, Ọlọ́run kẹ́ wa. Tó máa sọ pé àwọn ìran tọ́lọ́run kẹ́ ní Yorùbá, Ọlọ́run gbọ́, Ọlọ́run fẹ́ràn wa, ó dẹ̀ kẹ́ wa.
Olóògbé alékè wọn.
Ṣùgbọ́n àwa ni ká mú ọ̀tẹ̀ kúrò, ká fẹ́ràn ara wa, ká fọwọ́sowọ́pọ̀, ká rìn pọ̀. Ṣé mọ̀ pé ní àìrìnpọ̀ bóyá àìrìnpọ̀ méjò ló fìyà jẹjò. Tí gbogbo wa bá rìn papọ̀, tí mò ń wá ṣọ̀kan, Ọlọ́run gbọ́, kò sí tá a lè àjí, kò síbi tá a lè dé, kò síbi tá a lè dé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Òró Àgọ́ yẹn, ó tún ru ó ru mí sókè wípé ah, kò ì tán fúnra Yorùbá. Ẹ̀yin tẹ́ ẹ bá ní nǹkan sọ, torí mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò, tẹ́ ẹ fẹ́ pè bó o kí lẹ rí síṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Òró Àgọ́. Àwọn ọlọ́dẹ wọ́n dìde tán, wọ́n jáde tán, wọ́n ní no, eléyìí ò gbọ́dọ̀ tẹ̀síwájú, a ní mọ̀ wòran o, kẹ́ ẹ̀ mọ̀ pa àwọn èèyàn wa nípakúpa. Wọ́n bá jáde tán, wọ́n kó nǹkan jáde wípé Yorùbá sì lágbára. Kí ni wọ́n ní wọ́n ṣe? Àrá lásán ni wọ́n rán o. Ẹ wá wò bí wọ́n ṣe gbẹ bí ẹja ògùn tí wọ́n ti yan. Wọ́n wá kákò wọn wọn wọn. Mo ní yes, tó tọ́ sáwọn ará abírè. Bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ sọ, ó yá, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ wa bó torí Facebook àti orí YouTube, bó ti ń kí gbogbo àwọn orí yín, ẹ káàbọ̀. Ẹ lórí YouTube, mo rí Dutchman Pounds, ẹ ó ní too much power in Africa. Bẹ́ẹ̀ ni, agbára pọ̀, agbára pọ̀. Táíwò Wẹ̀mímọ́, mo rẹ́yìn náà. Margaret Cole, mo rí ẹ̀yin náà, ẹ káàbọ̀. Margaret Cole lórí YouTube nìyẹn. Bákan náà lórí Facebook, Àjàyí Olúwaṣẹ́gun Àyìndé, mo rí yín o, ẹ̀yin náà ẹ káàbọ̀. Bákan náà Ọláyínká Aníbi, mo rí yín. Solomon Ọbalówó, mo rí ẹ̀yin náà o, bóyá Ọbalọ́wọ̀ dẹ̀ ni, ẹ má bínú mo bá ṣe pé tí mi ò bá correct. Ẹ bákan náà ẹnìkan ní Afusat Bukola ní ṣé wọ́n pa wọ́n? Àná gbẹ bí ẹja níṣẹ́, kì í ṣe páwọn ganan pa wọ́n, àrá ló pa wọ́n o, kì í ṣàwọn náà lọ mọ́ nǹkan fi mọ́ pa wọ́n o, àrá ni o, àrá náà bẹ̀ lọ́wọ́ ẹ̀ o, àrá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Òró Àgọ́ nípínlẹ̀ Kwara, wọ́n láwọn ará Kwara gbé nǹkan dání. Èèyàn kan wà sọ pé kí ló ń pè Kwara pé kì í ṣe ilẹ̀ Yorùbá. Ẹ rí i pé sọkúsọ ni, Yorùbá ló ní Kwara. Gbogbo ibi tí wọ́n dákọ ní Òró Àgọ́ yẹn, ẹ rí i pé ilẹ̀ Ìgbómìnà ni. Gbogbo àwọn ìlú yẹn, ọba aládé ni wọ́n ń jẹ ńbẹ̀. Ilẹ̀ Ìgbómìnà ní gbogbo àwọn ìlú yẹn. Hamzat Isiaka, mo rí ẹ̀yin náà látọ̀rí Facebook. Waheed Sakiru Adémọ́lá, mo rí yín. Ọláwálé Ọládàpọ̀, mo rí yín o, mo rí ẹ̀yin náà. Bákan náà Jabbar Mustapha, mo rí yín, àti gbogbo ẹ̀yin èèyàn míì, ẹ̀yin tẹ́ ẹ̀ comment tí mi ò kàn tí ẹ mọ̀ pé wà ń bì, gbogbo yín pátápátá mo kí. Ọlátúndé Fasilat, mo rí ẹ̀yin náà. Àjàyí Kẹ́hìndé, mo rí ẹ̀yin náà, àti gbogbo ẹ̀yin tí mi ò lórúkọ yín, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ káàbọ̀. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara, ìbò lẹ́yìn ṣe rí sí? Ẹ gbọ́, ṣé kó máa lọ bẹ́ẹ̀? Nọ́mbà tẹ́ pè sí nìyẹn o, bẹ́ẹ̀ bá fẹ́ dá sétò. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé gbogbo àwọn alágbára ìlú kọ̀ọ̀kan náà bẹ́yẹn nílẹ̀ Yorùbá, káwọn náà ó dìde tán, àbí kí gbogbo ẹ̀gbin tí ń gùn wáyìí kó yé ṣe kí ni, kó yé gùn wá? Wọ́n ní èèyàn ò ní ní Èyí ò ní ní ẹni ní mo sọ kó tún máa mú kíkan. Ṣé kí gbogbo àwọn alágbára tó kù káwọn náà kán gbé nǹkan jáde kán kópin ó dé, àbí ṣebí ẹni tó bá ká nǹkan mọ́ lọ́wọ́ kó pààyàn ni wọ́n sáà sí pé wọ́n má dá àbí wọ́n gbé bọ́ lọ́ba. No, no, no. Irinṣẹ́ Olódùmarè òun ni wọ́n bẹ̀ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ jíṣẹ́, kò dẹ̀ sì yàn mú. Agbára ń bẹ o, agbára ń bẹ o. Ẹ̀yin ẹ wo ohun tó ṣẹlẹ̀ yẹn o, kò sí èèyàn mú o. Ok, Hafsat Bukola, wọ́n ní kó máa lọ bẹ́ẹ̀. Ok, ẹ̀yin ẹ wá wo àrá yẹn ò lọ sí èèyàn kankan mú o, kò sí ẹnikẹ́ni mú o. Àwọn tí wọ́n rán wọn sí ibẹ̀ ló lọ ní sòsí. Abájọ táwọn bàbá fi wọ́n pòwe pé ẹ̀kíní kan ní máa ń sin ní mú, èpè yìí sí ní jà. Àyíwò ló sì máa ń sọ. Bí n bá padà dẹ mọ́ bínú jàre. Èpè yìí sí ní jà, ibi tí wọ́n rán àrá yẹn lọ, ibẹ̀ ló lọ lóníṣòsí. Ẹ wàá mọ tó wá fọ́ ni, àwọn ìlú sì pọ̀ bẹ́yẹn ńlẹ̀ Yorùbá. Kì í ṣe Kwara nìkan nírú agbára yẹn wà, kì í ṣe ilẹ̀ gómìnà nìkan nírú agbára yẹn wà. Ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́, ń bẹ nípínlẹ̀ Oǹdó, ń bẹ nípínlẹ̀ Èkìtì, Ọ̀ṣun ńkọ́ ó wà ńbẹ̀, ìpínlẹ̀ Ògùn ń bẹ ńbẹ̀, kódà ìpínlẹ̀ Èkó ó wà ńbẹ̀. Ṣùgbọ́n kí wàá la wá ń wò? Àdàbà TV múrẹ́yìn náà o, Àdàbà mi ọ̀wọ́n, ẹ káàbọ̀. Ògún Ṣadé Elizabeth, mo rí ẹ̀yin náà, ẹ̀yin náà ẹ káàbọ̀. Agbára yẹn wà káàkiri. Ó ṣe kí ni? Ó wà káàkiri. Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, nọ́mbà tẹ́ ẹ pè sí rèé, ẹ òun lẹ̀ ń wò lójú screen yín yẹn. WhatsApp nìkan ni o. WhatsApp nìkan ni ó lọ. Ẹ pè sórí WhatsApp kásáré jọ ní gbólóhùn papọ̀ lórí ọ̀rọ̀ méjèèjì. Ọ̀rọ̀ Trinity guy adẹ́rìn-pòṣónú tí wọ́n mú, tí wọ́n gbé lọ ilé ẹjọ́, tó sì yẹ kí wọ́n sì tún dá padà, tó yẹ kó tún sún ìgbẹ́jọ́ yẹn síwájú. A ní kíjọba ó dákun kí wọ́n bójú àánú wò. Òun náà ti mọ̀ pé òun jẹ̀bi. Gbogbo ayé, gbogbo abiyamọ, ẹ bá bá bẹ̀bẹ̀. Alhaji Hamzat Oríyọmí, ẹ bá a dá sọ̀rọ̀ yìí, ẹ bá a bẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n fi ìdínú, kí wọ́n fi ìdínú ní tí Trinity ó jẹ ní wá kiri. Ẹjọ́, ẹ bá a ṣàánú ẹ̀. Ọ̀rọ̀ kejì lọ̀rọ̀ alára. Àrá sán, ìjìjà ó di kìrìrì pàpà, ó sá, ó sáná, ó sán wọlé àwọn ajínigbé nípínlẹ̀ Kwara, òru àgọ́ ibẹ̀ nìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Àwọn èèyàn wá ní ẹ̀ kéda ní ti ń bẹ lóru àgọ́ wọn ní tẹ́ ẹ bá tún dèlú míì, ní ti ń bẹ ń bẹ ó kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́. Tẹ́ ẹ bá dé ìlú míì, ẹ̀yin ẹ wo àwọn alágbára ńláńlá tá a máa ń sọ tí wọ́n ń dákọ̀ ńlẹ̀ Yorùbá, tí wọ́n ń dákọ̀ ńlẹ̀ Yorùbá, àìmọye wọn. Even bá ti ṣiṣẹ́ wà yìí, àwọn bàbá kan ń bẹ ibi tí yàrá bá mọ̀ mọ̀mọ́ ló máa mọ̀, ibi tí yàrá bá máa rí mọ́ ló máa rí mọ́. Wọ́n ń bẹ nínú igbó 24/7. Àwọn èyí kan ẹ̀ kàn lè dédé rí wọn anyhow, ẹ̀ lè dédé rí wọn, ṣùgbọ́n agbára yẹn ń bẹ. Torí ẹ̀ ló fi jẹ́ pé ẹgbẹ́ tẹ́ ẹ̀ kàn rí lórí social media tẹ́lómi wà máa sọ ẹ òun lo oògùn, òun ní kinní kan, ẹ ní ráwọn alágbára Yorùbá tá à ń sọ yìí, àwọn bàbá yẹn káwọn sẹ́rí. Ẹ bá rẹ̀ tó ní nǹkan, tó gbé nǹkan lọ́wọ́, tọ́lọ̀ ń jogún nǹkan fún, kò ní máa pariwo pé mo ní ti bí, mo ní tọ̀. No, ẹ ní gbọ̀n kankan lẹ́nu ẹ̀. Kódà ẹ ní mọ̀, kódà ẹ fẹ́ lè gbà lójú. Wọ́n máa ń nírẹ̀lẹ̀, jẹ́jẹ́ ni wọ́n máa ń lọ, wọn yìí fa wàhálà. Ṣùgbọ́n àti Yorùbá ní nǹkan, torí ẹ̀ láfi lóríṣiríṣi, láfi lóríṣiríṣi. Ẹlòmíì ò pọ̀ sórí social media, òun ní ti bí, òun ní tọ̀hún, òun lè ṣe ti bí, òun lè ṣe tọ̀hún. Irọ́ dẹ̀ ló po, òfo, òfò òbútù fẹ́ tẹ́ lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n kó dání. Kò jẹ̀ níwù, kò ṣe kí ni, kò jẹ̀ níwù. Ṣùgbọ́n àwọn bàbá tá à ń sọ yìí, wọ́n ń bẹ nínú ìlú kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bá dé Abẹ́òkúta, wọ́n ń bẹ ń bẹ̀. Ẹ nípínlẹ̀ Ògùn, wọ́n kún bẹ̀. Àwọn Ìjẹ̀bú yẹn, wọ́n kún bẹ̀. Bẹ́ẹ̀ bá dé ìpínlẹ̀ Èkìtì, mo gbé ìpínlẹ̀ Èkìtì rí, àwọn alágbára kún bẹ̀. Àfi tá a bá ń tanra wa lókù. Àwọn bàbá kan ń bẹ ń bẹ̀ tọ́lọ̀ ń jogún agbára fún. Wọ́n wà ń bẹ̀, wọ́n kún bẹ̀ bìbà. Ṣùgbọ́n bí wọ́n ṣe wá kún bẹ̀ tó, ẹ wá wò ya, ẹ wá wò àwọn ajínigbé yìí. Mo mọ̀ wípé Kódà àwọn míì tó bá kù nípínlẹ̀ Kwara yẹn, ìgbé àfẹ́wé, wọ́n á ti gbagiri lé, wọ́n á ti tètè kú mẹ́ pé ah, ibi ò ń ṣe bí apàápàá jùlọ nílùú tá à ń sọ ìró àgọ́ pé ibi yìí ṣe bí táwọn ó ti mọ̀ ṣe kíni, táwọn ó ti wá mọ̀ jíyàn gbé. Wọ́n á ti bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀. Tó bá jẹ́ pé irú sáìn yìí tí a ti gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan wọ́n ti ń dìde, wọ́n ti ń ṣe gbogbo irú nǹkan báyìí ni, ṣe rò pé àwọn ajínigbé mọ̀ wọ́n á sì pé wọ́n á sì máa operate nílẹ̀ Yorùbá? Wọ́n ò ní operate mọ́. Wọ́n á ti kíni, wọ́n á ti gba bòmíì lọ, ibi tó tutù tí wọ́n ti mọ̀ pọ́n ti lè máa operate, ibẹ̀ náà máa lọ. Kì í ṣe ilẹ̀ Yorùbá náà máa dúró sí. Ìdí rèé tá a fi ń pariwo wípé gbogbo àwọn ọmọ Yorùbá, àsìkò rèé tá a gbọ́dọ̀ dìde. A gbọ́dọ̀ wò kí wọ́n pa àwọn èèyàn wa tán. Ẹwẹ́ àwọn ògbójú ọdẹ gidi, àwọn ọlọ́dẹ kan wà torí ẹ bá ráwọn ọlọ́dẹ orí social media, ẹ̀dì amẹ́ni ẹ̀ rí wọn, ìmí ò mọ fọ́ tá lórí social media, kò ní ń kú. Ṣé wàá ràn bàbá tá à ń sọ yìí sáà kan tí ẹ̀ mọ́ ti ń jẹ́ social media? Àwọn ò mọ̀ tí ń jẹ́ social media, kò kàn wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni, ó jogún nǹkan tó lágbára fún wọn. Gbogbo ìlú kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn náà sì wà. Ẹ̀yin ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá mi pín ètò yìí, ẹ máa bá mi share ẹ̀. Torí ẹ̀ wọ́n ti pàrokò ránṣẹ́, pàápàá jùlọ nípínlẹ̀ Kwara. Ẹ máa bá mi tẹ love like. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook, love like, love like, love like. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube náà, ẹ máa bá mi tẹ love, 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 love. Ẹ máa rí mbẹ̀, wọ́n ń ṣe bí ẹni flag mi. Now, wọ́n ti pàrokò tó lágbára ránṣẹ́ nípínlẹ̀ Kwara. Mo mọ̀ pé gbogbo àwọn tó bá kù níbẹ̀ yẹn, wọ́n á máa gbagiri lé báyìí ni. Torí ẹ̀ àwọn alágbára àlùkò kan náà tọ́lọ̀ tún jogún nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ, gbogbo yín náà ẹ dìde, gbogbo yín ẹ dìde. Wọ́n bi àwọn ọlọ́pàá léèrè, àwọn ọlọ́pàá gan láwọn ti gbọ́ pé tòótọ́ ni àwọn gbọ́, ṣùgbọ́n àwọn ń ṣiṣẹ́ ìwádìí lọ́wọ́ pé they want to confirm pé ṣé tòótọ́ ni àbó òótọ́ kọ́. Torí ẹ̀ ìran Yorùbá yìí ṣe ìran téèyàn kankan lè máa gùn gàràgàrà. Gbogbo ẹ̀yin alágbára tó kù ńlùú kọ̀ọ̀kan, àkókò tó, àkókò tó láti lo agbára tọ́lọ́run fún yín kẹ́ ẹ fi defend ara yín ni, ẹ defend àwọn èèyàn yín, ẹ má jẹ́ kí wọ́n pa wọ́n tán. Ká tó àìsàn mọ́ sọ wípé ẹ gbà wá o. Ẹ̀yin ẹ mọ iye àwọn èèyàn tó ti kú ni, ẹ mọ iye àwọn olówó, ẹ mọ iye àwọn ọkọ tí wọ́n ti sọdá láì láya, ẹ mọ iye àwọn ọmọ tí wọ́n ti sọdá láì ní bàbá, tí wọ́n ti sọdá láì níyà, ẹ mọ iye ìdílé tí wọ́n ti run. Torí ẹ gbogbo ẹ̀yin alágbára tó kù nílùú kọ̀ọ̀kan, ẹ dìde, àkókò ti tó. We can't continue like this. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní bíi 2 weeks ago làwọn Fúlàní yẹn ni wọ́n lọ sọsẹ́. Wọ́n ní wọ́n sọsẹ́ yẹn dé gbogbo Ìwó, Mọ́sùn State. Ah, wọ́n ní wọ́n ti ń disturb wọn mẹ́rin tipẹ́ náà. Wá wò pé kí wàá la máa ṣe pé tí ọ̀rọ̀ bá rí báyìí, ó ní báwọn bàbá wa ṣe ń ṣe é. Wọ́n bá pe gbogbo àwọn àgbààgbà ìlú, ẹ gbọ́, báyìí la fẹ́ ṣe, òṣè fọwọ́ sí iṣẹ́ gbà wá láyè. Àwọn èèyàn ní ẹ gbọ́ àhẹ́ẹ̀dí ẹ tẹ̀ wájú sáwọn àwọn àwòrán kí àwọn kíní àtọ̀rìn wá yìí kán wá máa pa wá ni. Wọ́n bá ní òkè, ẹ tẹ̀síwájú. Láàrin bíjọ́ mélòó, bí iṣẹ́ ṣe dáhùn nìyẹn. Ṣé lágbègbè rẹ̀ ṣe rí wọn mẹ̀mọ́ wọn ní ẹ̀fà dúró mbẹ̀. Torí ẹ̀ gbogbo ẹ̀yin ìlú tó kù, gbogbo ibi tí gbogbo ẹ̀yin alágbára ọmọ Yorùbá wà, ẹ jẹ́ á dìde, ẹ jẹ́ á dìde. Èyàn ò gbọ́dọ̀ ní ẹni ní mọ̀sùkú tó máa mú kíkan. Gbogbo ẹ̀yin alágbára ọmọ Yorùbá, ẹ dìde kó tó bọ́ orí, kó tó di pé wọ́n pa àwọn èèyàn wa tán. Ẹ jẹ́ á dìde. Fọ́nrán yẹn onímọ̀ra gbé píkṣọ àwọn ọlọ́dẹ sórí ẹ̀ yẹn gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe síwájú, torí ẹ̀yin tẹ́ mọ̀ wò pé ó lè jẹ́rọ́ ni, kò sí tí mo fẹ́ gbà ń bẹ̀ kí wọ́n á gbérọ́ wá bíi kí wọ́n á mọ̀ parọ́. Ọlọ́run ní jẹ́. Nǹkan tí mi ò bá lè fìdí ẹ̀ múlẹ̀, tí mi ò ní proof lọ́wọ́. Kódà ẹ̀yin tẹ́ bá ní interest, tẹ́ bá fẹ́ fídíò yẹn bí mo ti ń sọ̀rọ̀, ẹ kàn sọ wípé "I want the video", kẹ́ send ẹ̀ sórí WhatsApp tẹ́ ń wò yẹn. I will forward the video to you, torí mi ò lè ṣú ẹ̀, mi ò lè ṣú ẹ̀ tán bí Yóò àfẹ́ ti Platform tẹ́ tí ń wò wáyé, wọ́n lè gbé platform wa, wọ́n lè gbé down, wọ́n lè bring it down both Facebook, torí nǹkan yẹn wọ́n ní ó tako community guideline àwọn.
Wọ́n gbé wa káàkiri. Wọ́n lọ́wọ́ bá wa ṣe. Àrá sá pa wọ́n ní alẹ́ àná Kíní máa tẹ̀síwájú sí pẹ̀lú àwọn olórí burúkú.
Torí ẹ̀ ní ò jẹ́ lè gbé wá pé kí n máa fi hàn wá.
Iṣẹ́ ẹgbẹ́gbẹ́.
Lẹ́yìn náà bá rí ẹlòmíì ò lè worú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdí nìyẹn tó ṣe láwọn òfin tó guide gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì ò lè worú nǹkan bẹ́ẹ̀ yẹn, tó bá wù lásán yóò di nǹkan míì sí lára ni. Tẹ́ ẹ bá nílò ẹ̀, ẹ send message pé I want the video, màá send fún video yẹn, màá send ẹ̀ sí yín. Lẹ́yìn náà rí wọ́n gbẹ ni, wọ́n kákò bí ẹja. Ẹ mọ̀ bí ìgbà tó bá sun ẹran ògúnfe ọlọ́gbọ́n. Ó wá ń kàmìlà pé ah, irú àwọn bàbá báyìí wà látijọ́ yìí, àwa ń wòran lẹ́ẹ̀tí bá wa dìde tipẹ́, kẹ́ ẹ ti gbà wá, kẹ́ ẹ ti bá wa lé wọn. Ẹ máa bá mi tẹ love like, ẹ máa bá mi share ètò. Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ bá ń pe àwọn èèyàn wọlé. Báràbá ti dóde o. N tá à ń gbéyẹ̀wò ọ̀rọ̀ Trinity guy, ó wà nù nǹkan tá à ń gbéyẹ̀wò. Trinity, iṣẹ́ ìgbàgbé adẹ́rìn pòṣónú. Ẹ máa bá mi pín ètò, ẹ máa bá mi pín. Bẹ́ẹ̀ bá fẹ́ fídíò, ẹ send. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè, ẹ hàn kí wọ́n ti sọ pé mi ò ní pẹ́ púpọ̀ lórí ètò yìí, kó máa jẹ́ pé gbàtà bá parí tán lẹ́yìn ẹ̀ṣẹ̀ máa pè mí. Mi ò dẹ̀ ní lórí ọ̀fẹ́ láti gbé ńgbà yẹn tá bá ti kúrò lórí ètò. Nọ́mbà tẹ́ máa pè sí òun lẹ̀ ń wò yìí. Ọ̀rọ̀ méjèèjì, ọ̀rọ̀ Trinity, à ń ba bẹ̀bẹ̀ kíjọba ó bojú àánú wò, àbí n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Òun náà dẹ̀ ti mọ ẹ̀, kò mọ̀ tẹ́lẹ̀ ni, ó dẹ̀ ti mọ̀ wípé èèwọ̀ èèwọ̀ ńlá ni wọ́n ìdánrú ẹ̀ wò, wọ́n ìdánrú ẹ̀ wò. Ó ti apologize, ṣùgbọ́n bí tí wọ́n ń tèkì ọ̀rọ̀ yẹn lọ, ọ̀gbẹ́ni ẹ ti lò more than a month ń sìn nínú kóló. Kódà òbí ọmọ yẹn méjèèjì, ìyá àti bàbá, wọ́n gbé àwọn náà o. Kì í ṣe Trinity nìkan o. Bẹ́ẹ̀ ni o, gbogbo wọn. Bàbá ọmọ yẹn lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ Trinity, bàbá ẹ̀ nìyẹn. Ẹ mọ bí tẹ́mi ti sọ pé tó ẹ pé wọ́n mọ̀ ni. Now, bàbá ó tún feature bàbá ọmọ nínú one of his skit tó ṣe. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan wípé àwọn èèyàn kan sọ wípé ìjọba náà ṣe àwọn mistake kan. Gbogbo irú àwọn òfin yẹn tó wà, ó yẹ kí wọ́n ní ọ̀nà tí wọ́n mọ̀ gbà láti máa sanitize, láti máa create awareness pé nǹkan báyìí, bó o bá ṣe báyìí, nǹkan báyìí ń bẹ o, ẹ má dán wo, ẹ̀ṣẹ̀ ní o. Ṣùgbọ́n kò sí irú nǹkan bẹ́ẹ̀, kò sí awareness. Torí tó bá yẹ kó awareness wà ní, àwọn náà ò ní ṣerú ẹ̀ kí wọ́n á gbé sórí social media. Ntọ́ lọ́yẹ ẹni ẹlẹ́ni ó sì jẹ́ ní wá kiri. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin abiyamọ, alàgbà Oríyọmí Hamzat, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹnjìnìà Ṣèyí Mákindé, ẹnjìnìà Ṣèyí Mákindé, ẹ jọ̀ọ́, ẹ bá foríjì Trinity. Kò ní sán sọrú ẹ̀ sọ̀rọ̀ mọ́ láéláé. Òun náà ti ó ti rí báyìí, ó mọ̀ pé òun ṣàṣìṣe gidi, ó ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa bá mi share fídíò, ẹ jẹ́ ó go viral, ẹ jẹ́ ó dé gbogbo ibi tó yẹ kó dé. Ọ̀rọ̀ méjì tá à ń gbé yẹ̀wò nìyẹn, ọ̀rọ̀ Trinity àti tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Èwo wá lẹ́yìn fẹ́ dá sí mbẹ̀? Nọ́mbà tẹ́ ẹ pè sí o lẹ̀ ń wò yìí o, lójú screen yìí o lẹ̀ ń wò yẹn. Ẹ pè. Mo sì ní bí ìṣẹ́jú bíi mélòó kan sí kó tó di pé àkókò lọ. Bá a bá ti kúrò lórí ètò, a ní lórí ọ̀fẹ́ láti gbà pè mọ́ ẹ, torí gbà tá a bá parí tán sìn, àwọn ẹ̀ṣẹ̀ mọ́ pè mí, pè mí, pè mí náà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè báyìí, ẹ tètè mọ́ pè, ẹ tètè mọ́ pè mí, ẹ mọ́ pè mí kásáré jọ sọ̀rọ̀ kó tó di pé ètò ó ṣe kíni yóò parí. Ẹ mọ́ pè, ẹ mọ́ pè. Ọ̀rọ̀ Trinity, ọ̀rọ̀ tó ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìlọrin. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn, ẹ sọ, n ó send ẹ̀ sí yín. Ó kì í yàn kan send message kan sí mi níbí. Ẹ máa bá mi share fídíò yìí o, ẹ máa bá ń share ẹ̀ kó máa go viral. Ẹ̀hẹ̀, àwọn èèyàn ti ń send message sí mi. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ fún fídíò yẹn, Ọlọ́run gbọ́, ẹlòmíì rò pé mò ń ṣeré ni. I will send it. Ṣẹ́rẹ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn, kò ń ṣe pé kẹ́ comment sórí Kẹ́ máa comment wá abẹ́ live show tá à ń ṣe yìí o. Nọ́mbà tẹ́ ń wò yẹn, WhatsApp nọ́mbà ni. Ẹ kàn rọra sọ, ẹ rọra send message pé mo fẹ́ fídíò yẹn o, màá send ẹ̀ sí yín. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yín send sí mi lórí comment yẹn, ẹ mọ̀ pé mi nìkan náà mo wà mí tí mò ń ṣe, mi ò lè mọ sáré mọ copy nọ́mbà kí tó mọ kò possible, kò possible. Ṣùgbọ́n tẹ́ bá ti send message sí mi àti send ẹ̀ sí yín mẹ̀yẹn, yóò rọgbọ. Ẹ kàn háì mi lórí WhatsApp, ẹ get pé mo fẹ́ fídíò yẹn o, màá dẹ̀ send ẹ̀ sí yín. Torí òfin YouTube, òfin Facebook, a lè fi irú fídíò yẹn, a lè fi hàn. Tá a bá fi hàn, yóò àfẹ́ ti ìkànnì tẹ́ ẹ̀ tí ń wò wáyìí, ẹ ní lè mọ rí wa wò mọ́. Torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ pa òfin àti ìlànà wọn, a gbọ́dọ̀ pa mọ́, a gbọ́dọ̀ pa mọ́, a gbọ́dọ̀ pa mọ́. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè, ó yá ó yá, ojú òpó ti sílẹ̀ o. Mo yìí níṣẹ́jú díẹ̀ sí o, mo níṣẹ́jú díẹ̀ sí o. Ẹ mọ̀ bá ń pín fídíò, ẹ mọ̀ bá ń like, ẹ mọ̀ bá ń love, ẹ mọ̀ like, ẹ mọ̀ love, ẹ mọ̀ bá mi share fídíò yìí, ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn èèyàn wa. Ìpínlẹ̀ Kwara, gọ́ngọ́ sọ abubutuwu wọ́n roast wọn bíi ṣíkìnì. Hello, hello, tẹ bá ń bẹ́ ń bẹ́, hello. Ó dà pé àwọn ò rí lò lọ́dọ̀ tiwọn. Ìpè mí dẹ̀ ti ń wọlé, ìpè tí ń jára báyìí. Hello.
Hello.
Yes sir.
Hello. Ẹjọ́ ṣe ètò lẹ́wà?
Bẹ́ẹ̀ ni.
Ok, mo fẹ́ contribute sí program tẹ̀sí yẹn.
Ẹ go ahead, sir.
Ẹ kúṣẹ́ takuntakun.
Yes sir.
Tẹ̀rí number one, àfi kí àwọn alàgbà láti Ìlọrin yẹn, gbogbo àwọn àáfàá tó wà nílọrin, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àgàgà àwọn tó jẹ́ Yorùbá nú wọn, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ gan.
Hello sir, hello sir.
Hello, hello.
Ètò tá à ń ṣe lọ́wọ́ ń sìn kì í sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn àáfàá o.
Ah,
Ètò tá à ń ṣe lọ́wọ́ ń sìn ó ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Ìpínlẹ̀ Kwara náà ló ti ṣẹlẹ̀.
bóyá ètò tó ti kọ́.
Àwọn ògbójú ọlọ́dẹ ni àwọn ajínigbé kan yọ wọ́n lẹ́nu bí wọ́n ṣe rán àrá sí wọn. Àrá bá rose sí wọn, ẹ wá wò bí wọ́n ṣe gan. Àtọ̀rọ̀ Trinity adẹ́rìn-pòṣónú tí wọ́n mú pé ó tẹ̀tọ́ ọmọ kékeré kan lójú n tá à ń sọ̀rọ̀ lé lórílẹ̀‐èdè nìyẹn.
Àrá rose sí wọn.
Ètò tẹ́ ń sọ yẹn a ti ṣèyẹn sẹ́yìn.
Ah, mo ṣe ń wò lórí báwo mo ṣe ti ń wo ìnájà rẹ̀, má bínú.
Ẹ mọ ẹ mọ.
Tí àwa Yorùbá tá a bá wà very careful, ọ̀rọ̀ yóò di ogun. Àwọn Fúlàní ó pa láti lu wọn lọ láti ọgbà àfẹ́ wá support Ìlọrin. Wọn ò support Ìlọrin, wọ́n fẹ́ gba Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ already. Ọ̀rọ̀ yóò kọjá agbára wa, ẹni mo kàn fẹ́ sọ nìyẹn.
All right sir.
So nípa tí Ṣẹ́gun ń bọ̀ yẹn. Ok, president wa sì tó jẹ́ bàbá wa, ó yẹ kí ni bàbá ṣe ní lórí ọ̀rọ̀ yìí? Ó yẹ kó ti gbé gbèsè tí wọn ò gbọ́ ni gbogbo nǹkan tọkùnrin sọ. Ó yẹ kó ti gbé ìgbésẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Lọ tí mo bá tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Ṣẹ́gun ń bọ̀, kí ni túmọ̀ pé wọ́n ń dìlé? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó ti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọkùnrin yẹn, kó ti invite ọkùnrin yẹn one and one, kí wọ́n ti invite ẹ̀, kí wọ́n ti bá sọ̀rọ̀, kí wọ́n lè ti fi ọ̀rọ̀ yẹn lójú, kí wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe lórí ẹ̀. Ẹ ṣe lójú.
All right, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ok, bá ṣe ń tẹ̀síwájú lórí ètò, ohun tá à ń gbé yẹ̀wò ó lọ̀rọ̀ àrá tó sán o, àrá tó sán o ní ok, ah, alàgbà ọlábàáyé, ok. Hello sir.
Hello ara
Yes sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú sir.
Ẹ dẹ̀ kú ètò, Ọlọ́run máa wà pẹ̀lú yín o.
Àmín sir.
Ìwádìí yín mú o.
Àmín sir.
Àní ṣìṣe láṣẹ ìgbìmọ̀.
Àmín sir.
Yà ní bí ìṣẹ́jú kan, mo kàn fẹ́ sáré dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lọ́wọ́ yẹn.
Ok sir.
Nǹkan tẹ́ ló ṣẹlẹ̀ lórí àgọ́, ọ̀rọ̀ àgọ́, èmi ò tí ì wò ó, ẹnu yìí mo ti ń gbọ́. Kò lè jọ mí lójú, kò lè yà mí lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ gbà a máa ń sọ fáwọn èèyàn wa, wọ́n á máa ní igbá kan àwo kan. Yes, èyí tèmi o, kò lè jọ mí lójú, kò lè yà mí lẹ́nu. Gbogbo àwọn àdúgbò Wà ní Kwara State tó jẹ́ ojúlówó original ọmọ Yorùbá ló wà bẹ́ẹ̀. Kò sí èyí tí wọ́n fún ní agbára. Ohun tí mo mọ̀ ni mò ń sọ o.
Ó yé mi.
Kò ń ṣe àyọjú hàn.
Ó yé mi.
Kò tí wọ́n ti lágbára ń bẹ̀ àfi tí wọ́n bá fẹ́ lò. Wọ́n fẹ́ sọ àṣírí kan fún gbogbo wa tí mo fẹ́ jẹ́ kó yé wa. Ṣé ní gbogbo àwọn bàbá yìí, gbogbo àwọn tó lágbára ẹ̀ lọ́wọ́, wọ́n mọ̀ mọ̀ dákẹ́, wọ́n ń wò ní. Ìdí ni wípé wọ́n ń wo nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sá. Kò sí ẹni tó fẹ́ wà nínú irú situation tí olóyè wà yẹn. Kò dẹ̀ sí ẹni tó fẹ́ jẹ́ pé kì í ṣe pé wọ́n lè kojú gbogbo wàhálà tó wà lẹ̀, kódà kì í ṣe pé wọ́n lè ká ẹsẹ̀ ẹ̀ lẹ̀ láàrin oṣù kan tó jẹ́ pé ẹ̀ ní gbúrò gbogbo àwọn wèrè mọ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tó máa ṣe tán ní ìsìn, táwọn wèrè olóṣèlú tó ń fi kíní jẹun tí wọ́n máa dé, tí wọ́n á ní kọ́lọ́pàá àti sójà lọ máa káàkiri wọn kán lọ máa bó wọn. Ṣé nígbà wo làwọn aráàlú àtúmọ̀ ní ẹ ṣóun nìkan ló wà bẹ́ẹ̀ ni, ṣóun ní gbá, ṣóun làwo? Gbogbo kí ni àwọn èèyàn wọ̀nyí ń wò? Òun kálukú wá jókòó di pé tí wọ́n bá ti dé tọ́ mi, tí wọ́n dọ́dọ̀ mi ní dá sí i, àmọ́ tó bá dé tọ́ mi, máa kojú ọwọ́ mi hàn wọ́n. Mi níjọ́ gbẹ̀mí mi. Ibi tó ní kálukú jókòó sí nìyẹn. Láàárín ìgbà kan àti 2 years ago, incident kan ṣẹlẹ̀ tó bá gbọ́ngbà ẹ̀ tán náà mú ẹnìkan tí wọ́n mú lọ òmàrán tán ní Fúlàní ni ó ní hòtẹ́ẹ̀lì. Ó dà pé odò wa náà ti mú. Wọ́n ló ní hòtẹ́ẹ̀lì pé òun ló ń ọdọ ẹ̀ inú ara hòtẹ́ẹ̀lì ẹ̀ náà lọ gbé ẹ̀ tán jí gbé, tán ti gba owó ibẹ̀ náà lọ gbé pamọ́ sí. Táwọn èèyàn fi lọ́bẹ̀ tán ba hòtẹ́ẹ̀lì yẹn jẹ́, tán fi mú wọn, tán mú wọn fọlọ́pàá. Ọ̀pọ̀lọpọ̀ ní ò padà gbọ́, èmi mọ̀. Ṣé wọn pé àwọn èèyàn tó ń mú àwọn Fúlàní ẹ̀, ṣé wọn bá padà mú wọn tó lọ tì wọ́n mọ́lé l'Àbújá kó tó di pé after a long time wọ́n padà gbà wọ́n kalẹ̀? Ṣé wọn pé gbogbo àwọn tó ń mú àwọn Fúlàní yẹn àti olóòtẹ̀ yẹn, ṣé wọn pé olóòtẹ̀ yẹn lẹ̀, wọ́n padà lọ ti àwọn èèyàn tó mú àwọn tó ń gba owó àtàwọn tó ń kidnap yẹn, wọ́n padà lọ ti àwọn yẹn mọ́lé ni. But a lot of these things tó ń ṣẹlẹ̀ títorí káwọn èèyàn ń dákẹ́, wọn pariwo síta, kí dẹ́yẹ káwọn èèyàn fẹ́ pariwo síta. Ìjọba Kwara náà máa sọ fún ẹ pé Kwara State of Harmony, ìlú àwọn wà peaceful, kọ́ máa pariwo síta, kọ́ máa ní wàhálà ń tẹ̀lẹ̀. Wọ́n ń pa àwọn èèyàn lẹ́nu mọ́, wọ́n ń ti àwọn ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Tẹ bá wájú ẹ̀ dáadáa, òní olóyè tèmi àti yín jọ ń sọ̀rọ̀ ẹ má jẹ́ ó yà yín lẹ́nu tó bá dọ̀là tó bá ti sọ fún yín pé jíyàn kan gbélé ní Kwara yẹn náà ni. Ẹni tó bá kàn òun ló mọ̀. Ṣe bẹ́ẹ̀ ni dọ́rẹ́ta yìí ni bàbá kan tó ń sọ nǹkan tó ju tiẹ̀ rí, ṣèbí Kwara yẹn náà ni. Ṣèbí Kwara yẹn náà ni wọ́n ti gbé òun náà kó tó di pé wọ́n padà lọ, ó padà jáde. Ṣe fẹ́ gbọ́ gbogbo nǹkan tó sọ, ẹgbẹ́ gbogbo nǹkan tó ló ṣẹlẹ̀. So àwọn bàbá yẹn wà, agbára yẹn wà, kì í ṣe pé kò sí. Oníkálukú wò ó pé àwọn ò lè dojúkọ ìjọba. Tọ́ba tẹ̀ máa dojúkọ ìjọba, wọ́n ní di support gbogbo aráàlú àti gbogbo àwọn ọba yẹn. Àwọn ọba náà ń bẹ̀rù wípé mi ò fẹ́ kán gbọ́ pàṣẹ lọ́wọ́ mi, mi ò fẹ́ kán rọ̀ mí kò ní bóyá first class ni mo wà, kán wá sọ pé mi ò ní rank mọ́, àbí kán lọ gbé mi sí third class. So problem táwọn èèyàn wọ̀nyẹn yẹn ní nìyẹn. Tí ò bá sì di pé ti bọ́ sí nira àbójé gògóńgò ọrùn wọn, wọn ò ní ṣe nǹkan kan bọ̀. Wọ́n ní agbára yẹn àti ṣe. Wọ́n ní agbára yẹn àti ṣe. Ṣé wá rí lápá kan, another thing tí gbogbo atúndé láti ṣàkíyèsí, ṣé ní gbogbo ìwà rẹ pé ẹ̀ẹ̀kan yẹn nìkan máa wá ṣe ìṣàmbí, kán máa bọ kinní kan, kán máa ṣe gbá, kán máa ṣe àwo. Ẹjọ́ ní ẹ̀ bá pé nísìnyí, ọ̀tọ̀ ní religion, mi ò ní kí anybody máa ṣe religion ẹ̀. Ọ̀tọ̀ ní pé nǹkan tó ní tó dájú tó lè fi dáàbò bo rẹ̀, kán wá tẹ̀ ẹ́, kán gbà kú lọ́wọ́ ẹ̀, kán lè rí àfijẹ́ dáadáa. Ẹ tó bá lọ́pọlọ, tí mo sọ ó ti yé wọn. Ẹ tó bá ní ọpọlọ, ẹ padà lọ wo ìtàn Àfọ̀njá dáadáa. Kí ló padà kóyà jẹ Àfọ̀njá? Kí ló padà kóyà jẹ? Kì í ṣe pàgbà apára Fúlàní ló ká Àfọ̀njá o. Ó lóhun tó ti kọ́kọ́ ṣe fún láti kọ́kọ́ gba gbogbo ohun tó wà lọ́wọ́ ẹ̀ tó lè fi ṣe ìṣúra. Wọ́n ti kọ́kọ́ make sure pé àti àwọn tó kó rọ́ra tó jẹ́ ẹ̀yà tiẹ̀ tí wọ́n ní agbára tó lè ràn lọ́wọ́, wọ́n ti kọ́kọ́ make sure wọ́n bà gbogbo yẹn jẹ́. Wọ́n kọ́kọ́ lé gbogbo àwọn yẹn dànù náà. Wọ́n lè sọ wá dín pẹ̀lú as an individual, pẹ̀lú ẹ̀tàn tó ti fi tàn tó ti fi gba gbogbo nǹkan nípa. And then ẹ flashback Ẹ lọ wo story Professor Pella. Kí ni báwo ló ṣe pa bàbá yẹn? Gúdúgúdú bàbá yẹn ò kì í túra lẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀sìn, wọ́n máa fẹ́ lọ kírun, wọ́n gbọ́dọ̀ túra lẹ̀. Ìmídélé tí wọ́n lanu páká tí wọ́n sọ pé à ìgbà kan ṣoṣo tí mi ò ní dira ìgbà tí bá ń kírun, orí ibo náà lọ pa bàbá yẹn sí? Orí ìrun.
Orí ìrun.
Bẹ́ẹ̀ ni, àti àwọn míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mi fẹ́ máa dárúkọ tí wọ́n pọ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn bàbá Awólọ́wọ̀, àwọn bàbá Adésànyà, nígbà tí wọ́n sì ń dira, wọ́n ṣe ń dira wọn bí yàrá ìyá ẹni bọ̀dì dá o. Àmọ́ ìgbà tí gbogbo wọn tó di pé ọ̀rọ̀ ẹ̀sìn, àgbà ti dé, ẹ̀sìn tí mo ṣe ọ̀kẹ́ àmọ̀gbà tọ́lọ́jọ́ òde. Àyájọ́, ṣé wọn kì í ka sáàmù nù Bible? Ṣé wọn kì í ka sáàmù nù Bible? All these things, they are all religious beliefs. Ohun tó ní kálukú bá gbàgbọ́ ni. Bàwa la ní nǹkan wa, àwa náà la ń ba nǹkan ara wa jẹ́ ta ní kò dáa. Àmọ́ tá a bá jẹ́ kó ní wá pé tá a bá lo nǹkan tí Elédùmarè fi jíǹkì wa lórí ilẹ̀ wa, ó mọ̀ọ́mọ̀ dá wa síbẹ̀, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ fagbára yẹn sí káwọ́ wa. Ọwọ́ wa ló wá kù sí tá a bá fẹ́ lò àbí tá a bá fẹ́ lò. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́, bàbá mi, ẹ má jẹ́ ìgbà àkókò. Ẹ ṣé gan ni, a máa sọ̀rọ̀ later.
All right, sir. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé, sir.
All right, sir.
Yes, sir. Yes, sir. Ó lágbára. Ó lágbára. Ok, ẹ̀yin èèyàn wa. Ẹ mọ̀ pé mo ti sọ tẹ́lẹ̀ pé mi ò ní àkókò tó pọ̀ tí mo fẹ́ lò lórí ètò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti béèrè fún fọ́nrán yẹn, màá send ẹ̀ sí yín láìpẹ́. Màá forward ẹ̀ sí yín, ẹ má worry. Màá forward ẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ti darapọ̀ mọ́ wa, bó torí Facebook, orí YouTube, gbogbo yín pátá ni mò ń kí o.
Abíọ́dún Bello, mo rí yín. Òyì Tọ́pẹ́ Ọlárẹ̀wájú, mo rí yín. Adékúnlé Teslim Adémọ́lá, mo rí ẹ̀yin náà o. Bákan náà, Olúrántí Òsádáre, mo rí yín. Ọláníyì Kádírì Ẹ̀yìn Adé, mo rí yín. Ọláníyì Kádírì, mo rí yín. Abíọ́dún Bello, mo rí ẹ̀yin náà. Àti gbogbo ẹ̀yin alágbẹ̀dẹ àròyè, mo rí ẹ̀yin náà. Alájì Alátiṣe, mo rí yín. Clef Wallex, mo rí yín. Azeez Sulaimon, mo rí yín. Adétáyọ̀ Bámi Sadé, mo rí ẹ̀yin náà. Gbogbo yín pátápátá ni mò ń kí lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n láríjà gbogbo ń tà ń sọ lónìí kò ní wípé gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ já lágbára ńlẹ̀ Yorùbá, tẹ́ ẹ lè lo agbára yín láti fi defend àwọn èèyàn yín, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀ o. Àwọn tòró àgọ́, àwọn dìde o. Wọ́n ní tí wọ́n gbé àwọn èèyàn wọn, ó ṣe kíni, ó tó gẹ́, ó tó gẹ́. Bákan náà, lórí ọ̀rọ̀ Trinity, gbogbo ẹ̀yin aláṣẹ, ẹ̀yin ìjọba tí ẹ wà ń di ọ̀rọ̀ yìí, Ọlọ́run la fi bẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa bójú àánú wo Trinity guy yìí o. Ọlọ́run la fi bẹ̀ gbogbo yín pátá. Ẹ̀yin tẹ́ bá fẹ́ fídíò yẹn, ẹ̀yin tí ẹ bá send message sórí WhatsApp yẹn nìkan ni máa send ẹ̀ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi nọ́mbà yín sọ́ndà comment, kò yí sí láti máa ẹ get. Ẹ kàn áì mi lórí WhatsApp nọ́mbà tẹ́ ń wò yẹn pé mo fẹ́ fídíò yẹn o, I need the video. Ayé sì fún mi láti send ẹ̀, ṣùgbọ́n yẹn ṣe máa copy nọ́mbà láti bẹ̀ yẹn. Èmi nìkan náà ni mo wà ń bì. Èèyàn mi tí ó yẹ kó mọ̀ ràn mí lọ́wọ́ kò sí ń bì. Torí ẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ send message sórí WhatsApp yẹn direct pẹ̀fẹ́. Tí má ti parí ètò ń sè, máa fi fídíò yẹn, máa fi ránṣẹ́ sí gbogbo yẹn pátá. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa látòrí YouTube, orí Facebook, gbogbo tẹ́ ti lórí ọ̀fẹ́ láti wò wá, gbogbo yẹn pátá. Ókè, ẹ jẹ́ n sáré pé ìpè ẹyọ kan kí n tó máa lọ, torí mo ti sọ pé mi ò ní pẹ́. Hello. Ok, ẹ̀yin ń flash ni. Ok, gbogbo yín pátá ni mo kí o lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ mi, lágbára Ọlọ́run, orí wa ò ní gbàbọ̀dè, àmọ́ ní ṣìṣe. Ẹ lágbára Ọlọ́run, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Lẹ́nu ọdún yìí, bó ṣe ń lọ tó lọ tó lọ tó lọ yìí, láṣẹ Èdùmàrè, àní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ o. Àní ṣìrìn, àní kó sọ́wọ́ àwọn agbénipa láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn tó sì wà nílé ìwòsàn, kọ́lọ́hún ọba Olódùmarè tó ní ọjọ́ òní kó bá wa dá àlàáfíà padà sára wọn o. Gbogbo ẹ̀yin aláṣẹ, ẹ jọ̀ọ́ o, ẹ bá bójú wo Trinity o, ẹ jọ̀ọ́ o, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Òun náà mọ̀ pé òun jẹ̀bi, kò wá claim right ẹ̀bẹ̀ sáàlà ń bẹ̀. Ẹ bá bójú àánú wò, lágbára Ọlọ́run, ìlú ò ní dàrú láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè, ẹ̀yin tẹ́ ti fi message ránṣẹ́, gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín. Ibi tí a rí ètò tònímọ̀ rèé. Tó bá tún dìgbà míì, lágbára Ọlọ́run, a tún jọ pàdé. Gbogbo ẹ̀yin yẹn wá lórí Facebook, mo kí yín o. Gbogbo ẹ̀yin yẹn wá lórí YouTube, ẹ̀yin tí mi ò rórúkọ yín, gbogbo yín pátápátá ni mo kí. Ẹ ṣeun o, ẹ ṣeun káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tẹ́ ẹ ti ń wò wá. Ẹ bá mi share ètò yìí, ẹ jẹ́ ó go viral dáadáa, kán lè mọ̀ pé nǹkan ń bẹ ńlẹ̀ Yorùbá. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣeun o. Tó bá tún dìgbà míì, ẹ̀yin tẹ́ ẹ ti subscribe lórí YouTube, ẹ má gbàgbé, ẹ bá subscribe. Ó dẹ̀ jẹ́ orí Facebook náà ni, ẹ follow wa, àwọn notification yẹn tán lẹ̀. Orí TikTok àwa ń bẹ̀, orí Instagram àwa ń bẹ̀, Twitter thread àwa ń bẹ̀. Ẹ follow wa ní gbogbo àwọn platforms yẹn. Ẹ ṣeun. Tó bá dìgbà míì, á tún jọ máa pàdé. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní l'Amẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.